Nothing is difficult for you to do. Nothing you deliberate on how you do it. Nothing is impossible with your name.
With your name, with your name.
You are here to do wonders today.
Oh,
Nothing is difficult for you.
Nothing In the whole world, nothing, Jesus.
Nothing you deliberate on how you do it.
No, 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 no.
Nothing is impossible with your name.
You are here.
You are here To do wonders today.
to do wonders.
Olórí ayé o, ajagun má fi tìkan ṣe. Ọlọ́run tó tóbi, ó tóbi títí ọ̀run kò má gbà á o. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọba àwọn ọba mà ní. Ajagun má ti fi kan ṣe.
You were so Israel.
Hey. Oníṣẹ́ ìyanu o, alágbádá iná. Hey. Ọba àwọn ọba, olórí ayé gbogbo, ẹlẹ́bùrú ìkẹ́. You are glorious God.
Your presence.
You are powerful beyond every situation. Your presence is so powerful.
Yeah, Jehovah is turning lives around. Ubayu Jehovah is changing destiny.
O mere onye ogbenye wee nwee ego.
Akabale kiya shabale weshkete sojo.
O mere onye isi